Father, Our Father and our God, Our Maker and the Creator,
Bàbá wa tí ń bẹ ní ọ̀run. Bàbá wa àti Ọlọ́run wa. Ẹni tí ó dá wa, ẹni tó mọ̀ wá.
God Almighty, We thank you for what has happened.
Ọlọ́run Olódùmarè. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣẹlẹ̀.
You have humbled us, All of us.
Ó rẹ̀ wá sílẹ̀. Gbogbo wa pátá.
Humanity has been knocked down.
Gbogbo wa bí ìran ènìyàn a lù wá bolẹ̀.
So therefore, but God, you should think of why you created us
Nítorí ìdí èyí, Ọlọ́run, Ọlọ́run, rántí ìdí tó fi dá wa.
To serve you,
Òun náà ni pé ká lè sìn ọ́, láti sìn ọ́, láti máa gbé ọ ga, láti gbé ọ ga láti ìgbà dé ìgbà.
to adore you, magnify you from time to time. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
God, we thank you And we worship you.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ. A sìn ọ́.
For thou art worthy to be worshipped.
Torí pé ó yẹ láti sìn.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Amen.
Àmín.
This is a time for us to get prepared for the rapture
Àkókò nìyí fún wa láti múra fún ìgbàlọ́sókè àyànfẹ́
as Christians.
gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
And if you are yet to believe in the Lord Jesus,
Tí ìwọ ò bá sì tí ì gba ìhìnrere Jésù Kristi gbọ́,
this is time for you.
àkókò nìyí fún ọ.
We don't know how much time is left
A ò mọyì àkókò tó ṣẹ́kù
to experience the rapture.
pé kí ìgbàlọ́sókè àyànfẹ́ tó ṣẹlẹ̀.
What our concern is,
Ṣùgbọ́n ohun tó kàn wá ni wípé
we have no reason to fear COVID-19
àwa ò nídìí tó fi yẹ ká bẹ̀rù
or any name for any disease.
àrùn tí ń jẹ́ COVID-19 àbí àrùn karùn.
Because of what?
Nítorí kí ni?
Because of what God has said in His Word.
Nítorí ohun tí Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀.
What God has said in His Word.
Ohun tí Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀.
Exodus 23, verse 25.
Ẹ́kísódù orí 23 ẹsẹ̀ 25.
And ye shall serve the Lord, Lord your God, and he shall bless thy bread and thy water, and I will take sickness away from the midst of thee.
Ẹ̀yin ó sì máa sin Olúwa Ọlọ́run yín, òun ó sì bù sí oúnjẹ rẹ àti omi rẹ, èmi ó sì mú àrùn kúrò láàrin rẹ.
God is to remove disease from our food and our water if we worship Him.
Ọlọ́run yóò mú àrùn kúrò nínú oúnjẹ wa àti kúrò nínú omi wa nígbà tí àwa bá sìn.
When we serve Him, when we worship Him, is going to treat well our food and our waters.
Nígbà tá a bá sìn. Nígbà tí a bá sìn. Yóò ṣe oúnjẹ wa dáadáa àti omi wa dáradára.
The best continent in the world is Africa continent.
Ibi tó dáa jù láyé ní kọ́ńtínẹ̀ǹtì ní Áfíríkà.
Probably you don't know.
Bóyá ìwọ ò mọ̀.
Africa is the best continent.
Áfíríkà ní kọ́ńtínẹ̀ǹtì tó dáa jù.
God willfully did it.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni.
But God did not mean for us to be enslaved.
Ṣùgbọ́n Ọlọ́run ò sọ pé ká jẹ́ ẹrú níbẹ̀.
The white people there, they were treating us as slaves.
Àwọn òyìnbó wọ́n ń ṣe wá bí ẹrú.
But they will not be enough for them to serve them again. We won't serve them again as slaves.
A ò ní sìn wọ́n mọ́ bí ẹrú.
In the name of Jesus.
Àmín lórúkọ Jésù. A ò ní sìn wọ́n mọ́ bí ẹrú lórúkọ Jésù.
You can see what is happening.
Ẹ ti rí ní tó ń ṣẹlẹ̀ báyìí.
I meditated in the spirit.
Mo ronú nínú ẹ̀mí.
When I prayed and God said, Jesus has paid our debt.
Nígbà tí mo gbàdúrà, tí Ọlọ́run wípé pé Jésù Olúwa ti san gbèsè yín.
But because of our insincerity,
Ṣùgbọ́n nítorí àìsòótọ́ wa, àwọn irọ́ wa,
our lying, we ridicule ourselves.
A yẹpẹrẹ ara wa.
And we are the one enslaving ourselves to them.
Àwa la sì tún wá à ń fira wa ṣe ẹrú fún wọn báyìí.
We have the best raw materials of every product In this planet Earth.
Gbogbo nǹkan tí ẹ̀mí ní òun fẹ́ ṣe láyé yìí, ohun èròjà rẹ̀ tán fi ṣe, ọ̀dọ̀ wa ló wà.
At Lake Chad area,
Ní Lake Chad, Adágún Chad, nítòsí ibẹ̀.
Chad area, Lake Chad, near there. They have seen another petrol
Wọ́n ti rí àwọn nǹkan ọrọ̀ lẹ̀ míì Lápá Nàìjíríà.
on Nigeria side. Not only there, We are full of raw materials,
Kìí ṣe níbẹ̀ nìkan. Ohun gbogbo ló kún ilẹ̀ wa.
Limestones, which they use to fabricate cement,
Ẹ̀yìn tán pè ní èyí tán fi ń ṣe símẹ́ǹtì, wúrà,
gold, and the foodstuffs.
àti àwọn nǹkan oúnjẹ lóríṣiríṣi.
We are filled with God's blessing.
A kún fún ọrọ̀ ọrọ̀ tí Ọlọ́run ń ṣe.
This is the time for us not to allow these people to bring us down completely.
Àkókò nìyí kí a má jẹ́ káwọn èèyàn yìí tún mú wa wálẹ̀ lódìdí o.
As Christians, Christian community,
Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí community Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ a gbàdúrà
let us pray that God should remove the mask on African faces
pé kí Ọlọ́run kó ṣí ìbòjú ojú Áfíríkà
so that they can be able to think of what God has given us.
kí a bá lè ronú nípa ohun tí Ọlọ́run fi fún wa.
Isaiah 37,
Ìwé Àìsáyà orí 37, ẹsẹ̀ 36.
verse 36.
Áńgẹ́lì Olúwa sì jáde lọ, ó sì pa 436 ní ibùdó àwọn ará Síríà. Nígbà tí wọ́n sì dìde lówùúrọ̀ kùtùkùtù, kíyèsí, gbogbo wọn jẹ́ òkú.
That was during King Hezekiah's reign
Eléyìí jẹ́ àsìkò ọba Ezekiah
that that event took place.
ní nǹkan tí a sọ yìí ṣẹlẹ̀.
King Hezekiah and Prophet Isaiah.
Ọba Ezekiah àti wòlíì Àìsáyà.
When Sennacherib, the king of Assyria, wrote
Nígbà tí Senakeribu tó jẹ́ ọba Àsíríà tó kọ ìwé ránṣẹ́ sí ọba Ezekiah, tí ó dún mọ̀húrú mọ̀húrú mọ́
to King Hezekiah, threatening him that if you want to be alive,
pé tó bá fẹ́ wà láyé,
you will give me all that you have.
gbogbo ohun tó ní o láti kó fún mi ni.
Then the elders were assembled,
Na gbogbo àwọn àgbààgbà wọn kóra wọn jọ.
And Prophet Isaiah now came.
Ni wòlíì Àìsáyà wá wá.
God must be allowed to intervene in our situation.
À ń láti fàyè gba Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ wa ni.
Israel was a nation
Orílẹ̀-èdè ní Ísírẹ́lì
in population
nínú èèyàn
and the land mass.
àti nípa ti ilẹ̀ tí wọ́n ní.
They are not up to Niger State in Nigeria.
Tá a bá kà wọ́n, wọn tó ìpínlẹ̀ tí à ń pè ní Niger ní Nàìjíríà.
I'm speaking about the land mass
Mò ń sọ̀rọ̀ nípa ilẹ̀ tí wọ́n ní ni o àti iye èèyàn tán jẹ́.
and the population. But they had a God.
Ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run.
The God of Israel is more than the gods of this world.
Ọlọ́run Ísírẹ́lì ó kọjá gbogbo àwọn òrìṣà ayé yìí.
Sennacherib had the gods of this world idol.
Senakeribu òun ní ọlọ́run tí ayé yìí ti ṣe òrìṣà.
He was proud of those gods
Ó gbé ara rẹ̀ ga, ó fi àwọn òrìṣà yẹn gbé rẹ̀ ga gan.
to the extent that he ridiculed the God of Israel.
Títí débi pé ó yẹpẹrẹ Ọlọ́run Ísírẹ́lì.
It's a long story altogether.
Tó gùn ni.
The book of Second Kings
Ó tún wà nínú ìwé àwọn ọba kejì.
and the book of Isaiah here
Ó sì tún wà nínú ìwé Àìsáyà níbí.
is not something that you can just overlook.
Kìí ṣe nǹkan tó lè kàn gbójú fò dá.
I pray that you experience in a miracle that will happen after the ban on worshiping God will take place about this COVID-19.
Mo gbàdúrà yìí pé lẹ́yìn tí ọ̀rọ̀ COVID-19 yìí bá lọ tán, ìyanu tọ́lọ́run fẹ́ ṣe kó sojú ẹ̀mí rẹ̀.
That you too should have your own miracle.
Kí ìwọ náà kó lè ní iṣẹ́ ìyanu.
That I should have my own miracle.
Kó lè gba tiẹ̀, kémi náà gba tèmi iṣẹ́ ìyanu tèmi náà.
Satan has come to threaten us
Èṣù ló wá dẹ́rù bà wá
with the COVID-19. There was a time the one for Apollo 11.
Apollo 11.
It came and died.
Ó wá, ó sì kú.
Ebola came and died.
Èyí tí ń jẹ́ Ebola náà ó wá, ó kú.
The other flu.
Ẹ̀ tán pè flu báwọn.
They have been coming and they used to vanish.
Wọ́n máa ń wá, wọ́n á sì parẹ́ náà ni.
I want to tell you something.
Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan.
Africa is the best continent.
Áfíríkà ló jẹ́ kọ́ńtínẹ̀tì tó dáa jù.
But the Africans are used quickly to sell themselves.
Ṣùgbọ́n Áfíríkà máa ń tètè tara wọn lọ́pọ̀.
Sennacherib, the king of Assyria,
Senakeribu ọba Àsíríà
tested his popularity on God of Israel.
Ó fi títóbi ara rẹ̀ ó ń dán wò lára Ọlọ́run Ísírẹ́lì.
He wanted to destroy Israel.
Ó fẹ́ láti pa Ísírẹ́lì run.
What is happening is to make us fear.
Ohun tó ń ṣẹlẹ̀ yìí láti dẹ́rù bà wá ni.
Once you demonstrate fear,
Tó o bá ti fi ẹ̀rù hàn.
I remember those days.
Mo rántí ìgbàanì
There was a Egungun festival.
tí wọ́n bá ń sọdún eégún.
Somebody that cannot see.
Ẹni tí wọ́n ní kò lè rí nǹkan.
That time has come and gone.
Àkókò yẹn ti kọjá lọ.
I gave one Egungun beating, beating.
Ọjọ́ kan nǹkan ṣẹlẹ̀, olú eégún.
And he said, "Chop, chop me, chop Do you want to kill me?"
Do you want to kill me? Ṣé o fẹ́ pa mí ni?
I said, "Who you want to apply this authority?"
Àtòrí tó mú dání, ta ló fẹ́ lò fún?
He begged me that I should release him.
Ó bẹ̀ mí pé kí n fi òun lẹ̀.
The rest beating drums were, they were beating drums.
Nígbà yẹn, àwọn tí wọ́n ń lùlù fún wà lẹ́yìn lọ́hùn.
And I was at the back of our house to the other compound
Èmi sì wà lẹ́yìn Èmi sì wà lẹ́yìn ilé wa ní ẹ̀gbẹ́ ilé mi.
that belongs to our family as well.
Lẹ́gbẹ̀ẹ́ ilé wa míì náà.
So there and he came.
Bó kàn ṣe yà kó lánìyàn tó wá nìyẹn.
I said, "You are a man.
Mo ní ṣe béèyàn ni ọ́.
Don't beat me."
Má fi ẹgba rẹ kàn mí o.
I mentioned his name.
Mo gborúkọ ẹ̀.
I said, "Don't beat me."
Má fẹ́ gba yẹn kàn mí o.
The bout I learned in Lagos.
Ẹ̀ṣẹ́ tí mo kọ́ lẹ́kọ̀ọ́.
I will test it in your.
Màá lówó lára ẹ̀.
So there, as he beat me, he only beat me one.
Bó ṣe fi ẹgba yẹn kan nà mí báyìí.
Then I gave him uppercut here.
Mo kàn fún ní ìtọ́pẹ̀ ní uppercut. Mo fi ẹ̀ṣẹ́ fún ó dilẹ̀.
So there, oh, And then oh, he started running away.
Ló bá sáré dìde kàbìkàbì ló bá sá.
COVID-19 cannot prevail against Africa.
Amen.
In the name of Jesus.
Àmín. COVID-19 ò lè borí Áfíríkà.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
But you will have to make up your mind.
Ṣùgbọ́n ìwọ ni kó mọ́kàn rẹ le.
Exercise faith as Christians.
Lo ìgbàgbọ́. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
Why I'm directing this to you is that you should get prepared for the rapture.
Ìdí tí mo fi ń dojú ọ̀rọ̀ yìí kọ yín o ní pé kẹ́ ẹ múra fún ìgbàlọ́sókè àyànfẹ́.
We can't know when.
A ò lè mọ ìgbà tó máa jẹ́.
We can't know when.
A lè mọ ìgbà tó máa jẹ́.
Jesus told didn't tell them.
Jésù gan ò sọ fún wa.
He spoke in Matthew 24
Ó sọ̀rọ̀ nínú ìwé Mátí orí 24
that no one knows the time
bí ẹnikẹ́ni ò mọ àsìkò
or the period of time it will happen.
àbí àkókò tí nǹkan yẹn yóò ṣẹlẹ̀.
But it will happen.
Ṣùgbọ́n yóò ṣẹlẹ̀.
When you read verse 40,
Ní ẹsẹ̀ 40.
Read verse 40.
Nígbà náà ni ẹni méjì yóò wà ní oko, a ó sì mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀.
Why is one going to be taken and the other left?
Kí nìdí tí wọ́n fi mú kan tán fi kan òkú sílẹ̀?
Why?
Kí nìdí?
It's because that one that is filled with the Holy Spirit and have Jesus in him is the one that shall be taken.
Èyí tó fi ayé rẹ̀ fún Jésù tó ní ẹ̀mí mímọ́ nínú rẹ̀ la ó mú láàrin àwọn méjèèjì.
Some people are playing with eternity.
Àwọn kan ń fi ayérayé wọn ṣeré.
They are trying to mortgage their eternity.
Wọ́n fẹ́ fi ayérayé wọn gbà pààrọ̀.
With this thing that is being tested in COVID-19.
Èyí tí wọ́n dánwò yìí tí wọ́n ń pè ní COVID-19.
The greater COVID will happen after the church is taken away from the house.
Èyí tó tóbi ju COVID lọ yóò ṣẹlẹ̀ nígbà tí ìjọba kúrò lórí ilẹ̀ ayé.
The Holy Spirit told me that it is the white people who fired something into the climate.
Ẹ̀mí Ọlọ́run bá mi sọ pé àwọn ènìyàn àwọn aláwọ̀ funfun náà ni wọ́n wà ní gbogbo ẹ̀.
They are using it to do business now.
Àwọn ni wọ́n ju nǹkan sínú afẹ́fẹ́ ní ìsinyìí wọ́n fi ń ṣòwò.
Already there is a space force.
Nísìnyí wọ́n ti dá àwọn ajagun inú òfurufú kalẹ̀ báyìí.
America has space force.
Amẹ́ríkà ti ní tiẹ̀ báyìí.
China has space force.
China náà ti ní tiẹ̀.
Russia has space force.
Àwọn jagunjagun inú òfurufú lọ́hùn o, Russia náà ní tiẹ̀.
Not in this planet.
Kò kí ń ṣe nínú ayé yìí o.
In the other planet.
Ní ayé míì.
In the air.
Nínú afẹ́fẹ́ lọ́hùn.
Where they can walk like we are walking.
Tí wọ́n lè ti rìn bí a ṣe ń rìn yìí.
My own imagination is that how did they manage to penetrate?
Ní èrò tèmi ni pé bóun ni wọ́n ṣe ṣe títí wọ́n tún fi débẹ̀.
Something is going to happen.
Nǹkan máa ṣẹlẹ̀.
COVID-19 is being fired into the world.
COVID-19, wọ́n gbé kanú ayé báyìí.
They have tested one of their weapons.
Wọ́n ta bí ìbọn sínú ayé.
One of their weapons.
Ara àwọn nǹkan ìjà wọn náà dánwò.
Nuclear weapons.
Lára àwọn nǹkan ìjà wọn bíi nuclear náà dánwò.
But there is more.
Ṣùgbọ́n tún kù o.
God will be merciful unto us, the Christian, and take us away.
Ọlọ́run á ṣàánú fún àwa Kìrìsìtẹ́nì, á kó wa lọ.
And take us away from the world.
Á kó wa kúrò nínú ayé yìí.
You know, you will be in the world.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ páyé ẹ̀yin ó wà nínú ayé ti yín?
If you don't receive Jesus as your Lord and Savior,
Tẹ́ ẹ bá kọ̀ láti gba Jésù ní Olúwa àti Olùgbàlà yín,
you know it's not by force.
Ṣé àwọn pé kì í ṣe pẹ̀lú tipá?
If you like.
Tó bá wù yín ni.
We did not experience the COVID-19 will happen in 2020.
A lérò rẹ̀ lọ́dún tó kọjá, kódà ní ọdún ìgan àrò wípé COVID-19 ó ṣẹlẹ̀.
So one day the trump shall blow.
Báyìí ni ní ọjọ́ kan ní ìpè yóò dùn.
When Jesus will give an order to archangel.
Nígbà tí Jésù yóò fi àṣẹ fún olórí áńgẹ́lì.
That's what is written in the scripture.
Bá a ṣe kọ́ nínú ìwé mímọ́ nìyẹn.
In First Thessalonians chapter 4,
Ìwé Tẹsalóníkà kìíní orí 4,
verses 13 to 17.
ẹsẹ̀ 13 sí 17.
Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè, ará, ní ti àwọn tí ó sùn, pé ẹ má banújẹ́ gẹ́gẹ́ bí àwọn ìyókù tí kò ní ìrètí. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú, a sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí ni àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tí a wà láyé tí a sì kù lẹ́yìn de àti wá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo, ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Nígbà náà ni a ó sì gba àwa tí a wà láyé tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn nínú àwọsánmà láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwọn ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa.
Amen.
Àmín.
For this is a message
Eléyìí ni ọ̀rọ̀
for you that you are Christians.
fún ìwọ tó jẹ́ Kírísítẹ́nì.
We are enough to change the situation
A tó láti yí àkókò yìí padà
as to be able to serve the Lord.
láti fi sin Ọlọ́run.
That God should ameliorate things
Pé kí Ọlọ́run kó mú kí nǹkan kó padà bọ̀ sípò.
so that we shall be on fire for Him.
Pé kí a bá lè wà ní orí iṣẹ́ ṣíṣe fún un.
This is how the rapture will be.
Bí ìgbàlọ́sókè àyànfẹ́ ṣe máa ṣẹlẹ̀ nìyí.
All the Christians that have served Jesus and died as Christians and buried,
Gbogbo àwọn tó tó ń sin Jésù tí wọ́n kú tí wọ́n sin wọ́n,
they did not vanish.
Wọn ò ṣègbé o.
They did not perish.
Wọn ò ṣègbé.
As it is written, First Thessalonians 4,
Gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Tẹsalóníkà kínní orí 4, láti ẹsẹ̀ 13.
verse 13. I will read it.
Màá kà á.
But I would not have you to be ignorant, brethren, concerning them who are asleep, that ye sorrow not, even as others who have no hope. For if we believe that Jesus died and rose again, even so them also who sleep in Jesus will God bring with him. 15. For this we say unto you by the word of the Lord, that we who are alive and remain unto the coming of the Lord shall not precede them who are asleep. That the way that we are alive, that the way that we are alive, we won't go first.
Pé àwa tá a wà láàyè, a ní ṣáájú àwọn tó kú yẹn lọ.
Those that we have wept over, thinking that we won't meet again,
Àwọn tá a sunkún lé lórí, tí a rò pé a ò ní pàdé mọ́,
they shall be the first to receive resurrection body,
àwọn ni wọ́n kọ́kọ́ gba ara àjínde.
and they will go into To the air to meet the Lord Jesus.
Wọ́n á lọ sínú afẹ́fẹ́ láti lọ pàdé Olúwa wa Jésù Kristi.
For the Lord himself shall descend from heaven
Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí ohun ti ariwo,
with a shout, with the voice of the archangel,
pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì,
and with the trump of God.
àti pẹ̀lú ìpè Ọlọ́run.
And the dead in Christ shall rise first.
Àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde.
Then we who are alive and remain shall be caught up together with them in the clouds
Ẹsẹ̀ 17: nígbà náà ni a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa lójú ọ̀run.
to meet the Lord in the air.
Láti pàdé Olúwa lójú ọ̀run.
And so shall we ever be with the Lord.
Bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa.
Ah, it's more than that. It's more than that.
Ó jù báyẹn lọ.
Because the book of Daniel chapter 9,
Nítorí nínú ìwé Daniel orí 9,
there is a passage there that shall be fulfilled
nǹkan kan wà níbẹ̀ yẹn tí wọ́n mú ṣẹ lẹ́yìn tí ìgbàlósókè Ohun tó ń bọ̀ wá ṣẹ.
after the rapture. What is going to happen? Matthew 24 and verse 15.
Ìwé Mátíù orí 4.
Pairoba Sheke Makaidi, Hinda Poli Masana Matadia.
Amen.
All that has been written about my rapture,
Ohun gbogbo tí a kọ sílẹ̀ nípa ìgbàlósókè,
about the rapture that those of you who are mine will experience shall come to pass.
tí ẹ̀yin kan tẹ́ ó là kọjá yóò ṣẹlẹ̀, yóò wá sí ìmúṣẹ.
Whether dead or living, you will all come to meet me in the air.
Bóyá ẹ kú àbí Ẹ ń bọ̀ wá pàdé mi láwọ̀sánmọ̀.
I am.
Èmi ni.
The Holy Spirit has spoken.
Ní Ẹ̀mí máa sọ.
Father, we thank you
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ yìí
for this message to the Christian community
fún gbogbo Kìrìsìtẹ́nì
and those who are not yet Christians.
àti àwọn tí wọ́n ti tún gba ìyìn rere.
We pray that God, you should let them see the reason why they should receive the gospel.
A gbàdúrà pé kí wọ́n rí ìdí tó fi yẹ kán gba ìyìn Ní orúkọ Jésù.
In the name of Jesus, and for us that have received the gospel,
Fún àwa tí a ti gba ìyìn rere,
uphold us in faith, which has not to miss the rapture.
di wá mú nínú ìgbàgbọ́, pé kí a má bàa sọ ìgbàlósókè àyànfẹ́ nù.
In the name of Jesus, Father, we thank you.
Ní orúkọ Jésù. Bàbá, dúpẹ́ lọ́wọ́ rẹ
All you have, we have received this message, and you heard our prayer.
torí pé wọ́n ti gba ọ̀rọ̀ yìí, o sì ti gbọ́ àdúrà wa.
In the name of Jesus, Amen and amen.
Ní orúkọ Jésù. Àmín àti àmín.
God bless you all.
Amen. Kí Ọlọ́run kó bùkún gbogbo wa.
In Jesus' name.
Amen.
Amen. Amen.